Bẹ́ẹ̀ ni Tinubu ní kẹ́ dìbò fún o. Ẹ má sọ bóyí nù. Ọmọ Yorùbá, ẹ ronú jinlẹ̀. Lèmi ó dìbò mi fún. Èmi ó dìbò mi fún. Ló jẹ́ ọmọ Tinubu. Ó ṣe fàlejò. Yes, so this is a special edition for all my viewers across the globe. This morning, Tuesday, 7th of June. Well, on a personal note, on Savannah News Television, after weighing the all options on ground at this wee hour, we are throwing our support for Bola Ahmed Tinubu. And as we speak, our correspondents are in Abuja. The battle has begun in Abuja, and we are happy to tell you some states that we are sure rooting for Bola Ahmed Tinubu. In fact, his campaign office in Abuja is now a heaven. Everybody is there, every delegates are there to pledge their loyalty and their support. We have Delta State delegates, they are for Tinubu. Kano State delegates, they are for Tinubu. Lagos State delegates, they are for Tinubu. Edo State delegates, they are for Tinubu. Niger State delegates, they are for Tinubu. Borno, they are for Tinubu. Kwara, they are for Tinubu. Ondo, they are for Tinubu. Osun, they are for Tinubu. Oyo, they are for Tinubu. All these, we have gotten the facts and figure, and we have just rolled out to you those states that are rooting for Bola Ahmed Tinubu. Our quest in Savannah News supporting Bola Ahmed Tinubu at this time is nothing other than it's the time of the South to produce the next president as agreed. And when you narrow to the South, as a Yoruba man, I narrow it to the western region where I came from. And the person that we felt that has the capacity, that have been tested and trusted, is no other person than Bola Ahmed Tinubu. I don't care what you say. There's this going saying that he's the one cornering the whole economy of Lagos. I want to put it to you today. You, that individual, when you have the means of cornering economic values legally to yourself, won't you do it? They're talking of Alpha Beta. Yes, Alpha Beta is a company, and Tinubu brought the idea of IGR upgradement in Lagos. He is the architect of the new Lagos we have today that is having one of the largest IGR today. And what do you expect? Do you want him to carry that IGR to Mr. Nwosu or to Mr. Ahmad company? He is the one that brought the idea. So there's nothing wrong in him forwarding the company to manage it. How do you feel if he leaves office and he has no any financial muscle after leaving office as the governor of Lagos State? Let's be frank about it. Yes, he may have his flaws, Yes, he must have been silent all this while on the bad governance of Buhari. But let us look at it this way. If you want, in my adage, wọ́n ní a kì í béèrè ikú tó pa bàbá ẹni tí ọwọ́ wa tó bá ti kan ìdí àdá. You don't ask the dead, you don't ask what kills your father, not until you have the grip of the cutlass. Because if you go and ask what killed my father without arming yourself, they will kill you as well. But if you have the cutlass in your hand, you cannot ask what killed my father. You can ask anybody because you know you have a cutlass in your hand to ask that question. You have the cutlass as a defense in your hands to ask that, come on, what killed my father? I want to know. And that is what we deduce, what we are trying to put across to you. Tinubu has been silent in the Lekki killing, yes. Tinubu has been silent in the kidnapping, yes. Tinubu has been silent in Yoruba Nation, yes. Tinubu has been silent in insecurity in Nigeria, yes. But don't you think if Tinubu had been talking today, they would have relegated him out of the party? Today, they have made him irrelevant in the polity of Nigeria. But let us give him a chance. Let us see. Tí ọwọ́ ẹ bá kan èkú dà bí wọ́n ti pè é, tọ́wọ́ ẹ bá ti wá grip idà yẹn, let us see what he will use. Let us see whether he will now start asking questions. Ẹ jẹ́ adákẹ́yà wò òun kò ń ṣọ́da Tinubu ń ṣọ́da, but tó bá ti ń wá pé ó ti ń tako Buhari, ẹ wò ọ̀rọ̀ tó sọ ní ọjọ́ mẹ́ta yìí, òótọ́ ni, but ẹ wo bó ṣe gbé, bó ṣe fẹ́ twist ẹ̀ bọ́ lọ́wọ́. So imagine pé ó ti ń sọ̀rọ̀ bọ̀ láti àsẹ̀yìnwá. By now Tinubu will be irrelevant. Support a ní láti òkè ọya àní ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú jinlẹ̀, àsìkò ti tó. Èmi gan mi ò mo wo pé mi ò fẹ́ràn ẹ̀, mi ò torí kò ṣẹ̀ mí bọ̀, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà tí kò dá sí, ó dùn mí. But on a second thought, wọ́n ti wá wò pé ah, tó bá lọ dá sí ńkọ́, tó bá lọ pa ńkọ́, tó bá lọ dá sí ńkọ́, tó bá yẹ kó pàtì ńkọ́, níbo ló fẹ́ bẹ̀rẹ̀? But ẹ jẹ́ ká máa tọ́ lọ, torí kí ni àwọn tí òkè ọya náà wọn ò fẹ́ gbé ìjọba lẹ̀. Ẹni tó lè bá Àtíkù fà á for popularity for popularity, money for money, pedigree for pedigree, charisma for charisma is Bola Ahmed Tinubu. I have not talked to him. Yes, he's like a father to me. He's a friend. I have his number. I have his contact. I have everything. That's how I behave. I have not talked to him. I have not asked for anything. I don't ask for anything. In fact, I'm going to start contributing because what is happening in Yoruba land it calls for us to come together and rally round our best to produce the next president. And I will use this medium to appeal to the Afeniferes, Pa Oyedokun, Pa Adebanjo, all the leaders of Afenifere, NADECO then. Please, ẹ jọ̀ọ́, kò sí nǹkan bí tiwantiwa, kò sí nǹkan bí tiwantiwa, kò sí nǹkan tó dàbí tiwantiwa o. Kò sí ké káwa ní káwa kí titiwa wà lórí àléfà, à lè lẹ́nu ọ̀rọ̀ o. But tá a bá sí lórí àléfà, we will continue to be a second class citizen o. Mo ti travel jáde nílùú báyìí, mo ti wà nílùú òyìnbó. Kò sí ọmọ orílẹ̀-èdè Haúsá tó wà nílùú òyìnbó tó ń ṣiṣẹ́ náà ṣe ní báyìí o. Kàkà tó máa fi wá sílùú òyìnbó, ó máa lọ sí Àbújá. Tó bá dé Àbújá, kò sí nǹkan tó fẹ́ náwó gán tí wọ́n ní tí wọ́n ní bá o. Ibi táwa kan máa dúró sẹ́nu ilẹ̀kùn, tá a máa dúró ní corridor as Yorùbás, àwọn máa wọlé lọ, wọ́n á lọ gba tó fẹ́ gbà, wọ́n á dẹ̀ gbà jáde, wọ́n á gbàdúrà kọjá. Wọn ò kàwé tó wà o, wọn ò lọ́gbọ́n tó wà o, wọn nǹkan tó ní jù wá lọ ní Ìṣòwòpọ̀ wọn. Don't be ẹ má wà surprise tí àwọn ọmọ APC, àwọn ọmọ Òkè Ọya, wọ́n máa lọ dìbò fún Àtíkù ní PDP. So kí là ń sọ? Mi ò ń ṣe ọmọ party APC o. Mò ń support Tinubu pé mo jẹ́, I'm not APC, no, I'm not PDP, but èmi àti àwọn ti tèmi, a máa support personality tí a mọ̀ pé yes, ó ga, ó da fún ipò yẹn. Tinubu, à ń support ẹ̀ tó pé ó jẹ́ ọmọ káàrọ̀ jíire, torí pé ó jẹ́ ọmọ káàrọ̀ jíire, torí pé ó jẹ́ ẹni tó pé òun ló lè ṣíwájú ogun fún wa láti yọrí nínú ìdìbò tó ń bọ̀ yìí. Ọ̀ṣínbàjò ọmọ káàrọ̀ jíire náà ni o, but ẹ báyìí kí n tàn yín, Ọ̀ṣínbàjò ò lè bá Àtíkù tákà, kò lè bá Àtíkù, kò lè bá Àtíkù, kò lè bá Àtíkù tákà o. So ó ń lọ lọ́wọ́ báyìí, à ń gbọ́ gbogbo ìròyìn tó ń wọ́ láti bí ẹ̀tọ́ ń yẹn, but ẹ jẹ́ á dúró ṣinṣin. Tinubu ni ẹ jẹ́ á dúró tì. Àwọn kan láti òkè ọya wọ́n dúró tì, àwọn kan láti Middle Belt wọ́n dúró tì. Ẹ jẹ́ á dúró tì Tinubu yìí. Ìtara ló fi sọ nǹkan tó sọ ní bí àwùjọ mélòó sẹ́yìn lógún. Ìtara ni, kò sẹ́ni tó máa ṣe tó ní tara, kò sẹ́ni tó máa ṣe. Ó lu ọgbọ́n, ọgbọ́n tó ní òun ló lò tó fi ń generate owó fún ara ẹ̀. Ọgbọ́n tó ní òun ló lò tó fi ní Alpha Beta. The question is that, is it illegal what Alpha Beta is doing in Lagos? The answer is yes. The company was approved to stand on behalf of Lagos State in IGR. Yes. Ta ló fẹ́ lọ roko kó kó èrè oko yẹn kó lọ kó fún àjòjì or kó lọ kó fárata? Ó wá roko ní Lagos State ní as governor. Ó dẹ̀ gbé idea wá pé, ah, Èkó lè generate fund. Ó dẹ̀ gbé wá, dẹ̀ ṣiṣẹ́ ẹ̀dẹ̀ ní pé òkè owó yẹn kó lọ kó fún àwọn ẹlòmíì, but ó gba owó yẹn, ó dẹ̀ fi ń gbọ́ bùkátà àwọn èèyàn káàkiri. Ẹ má jẹ́ àṣẹ Tinubu báyìí ṣe MKO Abiola o. Ẹ̀bẹ̀ mo bẹ̀ àwọn ẹ̀gbọ́n mi, àbúrò, bàbá àti ìyá ní orílẹ̀-èdè káàrọ̀ jíire, ẹ jẹ́ kí ọwọ́ àná kó kan èkúdà, then a máa wá béèrè ikú tó pa bàbá wa ní ilẹ̀ Odùduwà. Ẹni tó lè bá wọn tákà nìyẹn o. Ẹni tó lè gbé wọn fẹ́ kó ń gbé Tinubu ni o. Àdúrà PDP sì ni pé kọ́lọ́ ń jọ kọ́ báyẹn kó ń gbé Tinubu. Àdúrà Àtíkù ni pé Ọlọ́run jọ báyẹn kó ń gbé Tinubu. So àwọn náà gbé Tinubu, wọ́n fẹ́ kí Àtíkù wọlé ni. Tí Àtíkù bá ti wọlé, nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa ní káàrọ̀ jíire ó máa continue ni o. Ẹ jẹ́ àròjinlẹ̀ o. Ẹ jẹ́ àròjinlẹ̀ o. Ẹ jẹ́ àròjinlẹ̀ o. Àsìkò ti tó o, and we'll be giving you from time to time what is going on. Right now, the campaign office of Tinubu is, we have more than 60% of the delegates are there, and they are there and with their various state leaders, various state governors are with them, and they have pledged their loyalty 100% to Bola Ahmed Tinubu. As we speak right now, with a sample of opinion from our correspondents in Abuja, with what is going on, Tinubu has nothing less than 65% acceptability from the delegates. And with that, I can assure you, we are sure of victory. Tinubu will fly the flag of APC. Then the second journey will start. That is where we will come in as diaspora to support our own. And I want to call on the likes of Fashola, the like of Aregbesola, the like of Fayemi, ẹ ronú jinlẹ̀ o, ẹ ro ọ̀la o. This man has contributed one way or the other in your life o.
Fashola, you are a lawyer. You didn't know, you never dreamt of becoming a governor. Ambode, you are a civil servant. You never dreamt of becoming a governor. Dapo Ogun, despite your scandals in America, this man stood by you, and today you are a governor. You never dreamed of becoming a governor. Aregbesola, you never dreamed of becoming a governor. He made you commissioner, he made you governor for 8 years. What else do you want? I have to be frank with everybody here. Let us come back home. Let us think of tomorrow. You cannot empower people and see those people coming against you. You won't be happy. Come on me. I gave somebody just 20,000 naira. How much self? Just only 20,000 naira. Mo fún ẹnìkan. Ní Àkúrẹ́ mẹ́ ọ̀rẹ́ mi, mo forúkọ bò láṣìírí. When he came insulting me publicly, I was annoyed. I was, as a human being, I was mad that what an ingrate. My thing was that I gave you money and you come to, the person came publicly and said, which money did I give to him? To hell with me. What do me dey inú ara? Not to talk of somebody that contributed in making you a governor. A governor means that your lineage forever has changed. That alone is enough for you to stand by this man. It's enough. Because if he didn't pick you, he can still pick anybody. Let us think very deeply of tomorrow. Aregbesola, you may have something to do again in Southwest tomorrow. It's not my day. Fashola, you have something to do. Ambode, you may have something to do. Why not all of you come back together? Think of the good thing this man have done for you guys and rally around him. He's a human being like us. He's not a mortal. So he's bound to do one or two mistakes. But weigh the goods that he has done for you guys. Weigh the goods. But I'm very sure that Tinubu will triumph today. I'm very sure of that. And as I said earlier, if he didn't triumph, worst case scenario, didn't triumph, and he decided to leave, I will follow him. Because you know, what I don't like in my life is for you to take advantage or for you to be ingrate to somebody. That is the reason why you see me supporting the then deputy governor of Ondo State. Agboola never gave me kobo. I gave my money for his campaign, but I supported him. That is my nature. If you want to cheat somebody, I will not. If you want to cheat, they are ganging up against this man. People that he has helped. Lawan of all people. Lawan, Tinubu went everywhere to make Lawan the Senate president. That alone should have given Lawan a sense of, I mean, reasoning that, oh no, this man has helped me. I won't go against him. Lawan of all people. Lawan was against all odds that he can never be president. But Tinubu stood by him, spent the money, his connection. And the same Lawan today is the one that is now running up and down to say he want to take his position of Asiwaju. Is there anywhere measured to Asiwaju the Lawan of a person, the Senate president? In anything. He has no any pedigree close to Asiwaju. None of them. Mention it for me. Who and who has the pedigree of Bola Ahmed Tinubu? Who and who? All the aspirants you are seeing in that place that are competing with Tinubu, he has helped all of them in one way or the other. He has helped all of them in one way or the other. He has rendered help. He can choose to keep his money. He can choose not to help you. Including Buhari himself. And now he said the truth, people are annoyed. He has just said the truth. If I were his shoe, I would say the same thing. I just told you I gave somebody money. And he came up to come and insult me. I went mad. Because I was thinking of, I started thinking how I made that money. I started thinking the way I gave it voluntarily from my heart. Not to talk of making you a commissioner, making you a governor. Haba. Let us come back home. Tinubu is our man. We will give him all the support.
Good morning. I remain Ambassador Olujimi Adekale. I'm an ally of Tinubu and I was against him, but on a deep thought, when I see the way they are treating the Yorubas, I now said, who is the general that can lead this war? Is no other person now as at present than Bola Ahmed Tinubu. No matter what he has done for you, forgive and forget, and let's join hands to make Yoruba nation a first-class citizen in that entity called Nigeria. Good morning.
Tinubu ni ẹ dìbò fún o. Tinubu ni ẹ dìbò fún o. Tinubu lè ló dìbò mi fún. Tinubu lè ló dìbò. Àkànbí ọmọ olódò.